Ìyá ní bọ́ọ̀lì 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 bọ́ọ̀lì. Mama, ẹ wò, ẹ wò, elélélé lélò ju ₦50. Ẹ wò, ẹ tẹ̀ jẹ́ sọ orúkọ fún yín. Ìfẹ́ jara yín sùn yìí òye yín. Ṣé ẹ rí bọ́ọ̀lì tẹ́ta fún mi last time? Ẹ mi ò like rárá. Mama, mama ní bọ́ọ̀lì.
Ẹ ló délú. Agbájé mi ńkọ́?
Agbájé!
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 Mo dáràn, mo dáràn kí lélẹ̀ ẹ̀jẹ̀. Ẹ ó yẹ bá mi gbé, bá mi gbé, bá mi gbé, bá mi gbé, bá mi gbé. Agbájé, Jésù ṣàánú. Mo sọ bẹ́ẹ̀ mọ́, Olúwa gbà mí, Olúwa gbà mí. Kí lélẹ́yìí ọlọ́run? Agbájé.
Ooh, Lord, ojú mi ti là sẹ́, I can see. All I need is another chance, Lord. Tí n bá táyé wá, máa ṣe dá. Tí n bá táyé wá, máa rò ó dáadáa.
Mrs. Agbaje, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Sherry, we've really tried our best. A ti gbìyànjú gidigidi gan-an ni.
Ẹ dúró, doctor, ṣé ẹ fẹ́ owó sí ni? The 300,000 you requested for, a ti san. Tẹ́ bá fẹ́ wò mí, ẹ sọ fún wa, á sanwó.
Olówó ṣohun gbogbo tán lóòótọ́. Àmọ́ ṣá, nǹkan tó ń ṣe ọmọ yín is beyond our hospital.
Ẹ wo dókítà, sàn láàrin ajé ní múni pẹ̀kọ̀rọ̀. Gbogbo ohun tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ ṣàn. Iye ẹkùn dẹ̀ ń pẹ́ ẹ̀rọ̀ sọ, ẹ pẹ́ ẹ̀rọ̀ sọ. Tó bá ṣẹlẹ̀ gangan gan ni kẹ́ ẹ sọ ní ṣàn. Ọmọ mi dà?
Sherry, gbogbo necessary medical test láti ṣe ń bí báyìí. And a rí nǹkan kan pàtó tá a lè sọ pé nǹkan tó ń ṣe ọmọ yín ni. Gbogbo bá ṣe ń fa ẹ̀jẹ̀ sí Agbájé lára ló ń gba gbogbo ibi tí ihò wà lára ẹ̀ jáde. Ó ní equipment kan tó yẹ ká lò fún un tí a ní ní hospital wa ń bí báyìí. Màá kọ àdírẹ́sì kan fún yín sìn. Ibẹ̀ ni màá refer yín sí. Hospital yìí, ibẹ̀ ni wọ́n ti ní equipment yẹn tán ti máa lò fún un. Tó bá happen pé bóyá ẹ̀ tún wá rí ń bẹ̀, or better still, kẹ́ fly wọn out.
Orí mi o, orí mi o.
Ẹ ṣe sùúrù mọ́ mi.
Ah, mo ń ṣe sùúrù, mo ń ṣe.
Gbogbo nǹkan tí dókítà ń sọ pé ká wá hospital tó tún ní equipment àbí ká gbé lọ sí abroad. Ẹ wò, èmi rò pé gbogbo yẹn ń pẹ́ o, kò dẹ̀ sásìkò irú nǹkan tó ń ṣe Agbájé yìí. Aya tèmi gan ti ń já. Èmi wò bóyá ó lọ́rẹ̀ẹ́ daddy mi kan tí mo mọ̀ tí daddy mi máa ń rán mi lọ sọ́dọ̀ wọn ní gbogbo ìgbà. Ní àgbàlagbà dẹ̀ ni wọ́n. Mo wò pé bóyá ká tiẹ̀ lọ sọ́dọ̀ wọn, bóyá àwọn tún lè mọ̀ bóyá nǹkan kan ló ń ṣe Agbájé.
Mi ò mọ nǹkan tẹ́ ẹ̀rọ ń pẹ́ pa.
Dádì ẹ̀ mẹ́ni ọ̀hún.
Bẹ́ẹ̀ni, kò ní kó dá mi lójú tá a bá dọ̀dọ̀ wọn, wọ́n á mọ nǹkan tó ń ṣe.
Láwídé, hey.
Ẹ̀mí eléyìí tí ń bọ̀ lọ, ó sì kù rébété kọjá.
Délú, Délú, ṣọmọ pé ó ṣe tí ó dáa fún mi báyìí? Ṣọmọ pé ó ṣe ẹlẹ́dàá mi? Ó ṣàlàyé fún mi pé irú tó ń gbé mi bọ̀ rẹ o, tó dẹ̀ mọ́rú ẹ̀sìn tí mo sìn. Ẹ́ ó ní wọ́n ṣàlàyé fún mi nísìnyí pé ẹ̀mí ọmọ mi kú rébété kó jáde nípa àwọn ọlọ́wọ́n ọba tó ṣẹ̀dá ọmọ. Ẹ ó ṣe mí o, ó ṣe mí o.
Ẹ wo bàbá, kí ni ṣíṣe? Ẹ wo, ojú kan ẹ̀pà, ojú kan èrè ni. Òun nìkan ni lọ́wọ́ mọ́mí ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Ẹ ọ̀nà owó gan-an la fẹ́ gbégbà? Ẹ jọ̀ọ́, nítorí ọlá, ẹ má jẹ́ ń jẹ̀bi.
Wo arábìnrin, abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ohun tí mo rí mo kúkú ń sọ. Mọ́dé yìí ti kàn níbi tí ò yẹ kó ti kàn án. Ó ti gugire kọjá ewé. Ohun tó dánwò yìí lẹ́yẹ dánwò tẹ́yẹ ń sunmí, ṣọ̀pọ̀nà dánwò yìí yàgbẹ́ ẹ̀jẹ̀. Ńlọ́bọ̀ gungi rẹ̀ tó rí bọ́ọ̀lẹ̀ tẹ́yìn rẹ̀ sì dá tó gbọ̀run alákejì lọ. Ó ti wáyé kọjá kádàrá. Ẹ wo, iṣẹ́ wà tá a ṣe o. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí. A gbúdọ̀ ra ẹ̀mí padà fún ọmọdé yìí ni.
Ẹ bàbá, ẹ wo, ọ̀nà owó gan-an lẹ rò pa máa gbégbà? Báwo la ṣe máa ṣe?
Gbọ́ mi, káwí fún ni ká gbọ́ ńlá wọlé alára, ká sì sọ̀rọ̀ fún ni ká gbà wo òkè ìjérò. Òórò òótọ́ ọ̀nù tó ń wò yìí, ọmọ lájẹsẹ́kù òjúrọ̀ lọ. Ọ̀rọ̀ rẹ̀ ò gbábẹ́rẹ́ o. Bẹ́ẹ̀ náà sì ní ògbógun òyìnbó. Ẹbọ láàrú, ẹbọ kàǹkà tí kagúnláyà. Á lọ rí wá àwọn ọkùnrin 10, ẹlẹ́mìí 10, àwọn ni wọ́n gbé ẹbọ yìí lọ́sùn gangan. Wọ́n wàá gbé ẹbọ yìí láti wájú ilé ìyá rẹ̀. Ó dì kó oríta mẹ́ta ọ̀nà àrà lọ́dọ̀ àwọn ìyá mi ẹlẹ́yẹ àtàgbájórí àtẹ̀lọ́jọ́ kan àti gúnjò róòlù àjẹ̀dọ̀ tútù ènìyàn mọ́bi. Àwọn lóbìnrin kúkúrú ti lọ nígbà ọjà bá tuntun ẹ̀yà bá pẹ́ pẹlẹ́ngẹ́ ẹ̀yà bẹ́sẹ̀ pẹlẹ́ngẹ́. Bàbá ti gbé débẹ̀ tá a sì ṣe gbogbo ohun tó yẹ ká ṣe, ó di dandan kí wọ́n gbà ara rẹ̀ ó sì yá.
Tọ́rọ̀ yín bá yé mi, ọkùnrin 10 wọ́n á gbé ẹbọ lọ́sàn-án gan.
Bẹ́ẹ̀ ni. Ó di dandan.
Nǹkan kan ò dẹ̀ ní ṣe wọ́n.
Pírí kò sí ní tí yóò ṣe wọ́n bí ó bá ti kọjá wákàtí kan gbogbo ń tá a ṣe.
Wákàtí kan.
Fáyẹmí.
Kábíyèsí.
Géńdé ọkùnrin 10.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Lọ́sàn-án gangan.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí wọn ò ṣe lè gbẹ́bọ yẹn lóru tó fi jọ́sàn gangan?
Ifá rẹ̀ ò múrù ni kábíyèsí, ọ̀sán gangan ló mú.
Ẹni tí ẹ ló wà nínú ìdùbúlẹ̀ àìsàn, ọmọ ìlú mi ni. Kò sí ọba tó máa gbàdúrà wípé kí òun pẹ̀dín. Àmọ́ kí ni ìdánilójú wípé àwọn mẹ́wẹ̀ẹ̀wá tí ẹ fẹ́ ní kó gbẹ́bọ yẹn nǹkan kan ò ní ṣe wọ́n?
Mo fi dá yín lójú kábíyèsí, láyọ̀ náà máa lọ, láyọ̀ náà máa dé, kò sí nǹkan tí a ṣe wọ́n kábíyèsí.
Fáyẹmí.
Kábíyèsí o.
Géńdé ọkùnrin 10. Ó sì dá ọ lójú pé nǹkan kan ò ní ṣe wọ́n.
Mo fi dá yín lójú kábíyèsí, láyọ̀ náà máa lọ, láyọ̀ náà máa dé, kò sí nǹkan tí a ṣe wọ́n kábíyèsí. Kábíyèsí.
Fáyẹmí.
Kábíyèsí.
Kí n fàṣẹ sí i.
Ẹ bá wa fàṣẹ sí i.
Ọ̀dà náà. Màá ránṣẹ́ pé akéde kó lu aago ká ìlú. Bí ẹ ṣe máa rí àwọn géńdé ọkùnrin mẹ́wẹ̀ẹ̀wá yẹn, ọwọ́ yín ló wà. Ṣèyí ń lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ẹ má fi ipá mú ẹnikẹ́ni o. Ẹ má fi ipá mú ẹnikẹ́ni tẹ́ ẹ bá fẹ́ rí pupa ojú mi.
Àmì fipá mẹ́nìkẹ́ni, kábíyèsí.
Eléyìí tí ó wá jẹ́ pabambarì ẹ̀ ni wípé àwọn mẹ́wẹ̀ẹ̀wá, gbogbo àwọn mẹ́wẹ̀ẹ̀wá tí wọ́n bá gbé ẹbọ yẹn, bó bá ṣe gbé lọ ní kí wọ́n padà dé láyọ̀ àtàlàfíà, nǹkan kan gbọ́dọ̀ ṣe wọ́n.
Láyọ̀ ló máa lọ, láyọ̀ ló máa bọ̀. Kò sí ní tá a ṣe.
Fáyẹmí.
Kò sí ní tá a ṣe wọn, kábíyèsí, kò sí ní tá a ṣe wọn.
Fáyẹmí. Tí nǹkan bá ẹ ṣe ìkan nínú wọn, ẹ rí pupa ojú mi.
Mo fi dá yín lójú, kábíyèsí, pé kò sí nǹkan tó máa ṣe.
Mo fàṣẹ sí. Mo fàṣẹ sí.
Adé á pẹ́ lórí, ìrùkẹ̀rẹ̀ á pẹ́ lẹ́sẹ̀.
Kí ló ní kí n fowó ìṣe yàwó mi?
Ìjẹta láti gba salary, yẹ kí n ti kólẹ̀ láti jẹta bọ́, mo gbàgbé ni. Ìwọ gan ni máa bẹ̀ kó má bínú. Torí owó tó wà ń bẹ̀ yẹn kò tó yẹ tí mo máa ń kólẹ̀. Mo ti yọ èyí tó máa ń yọ fún mi yẹn, mo ti fi ra àwọn nǹkan tá a máa ń rà sílẹ̀. Májà. Kí ló ṣe? Kí ló ń kí ló dé?
Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ni tí ó yé mi. Ta ni ọkọ náà àmì yìí?
Irú question wo nìyẹn? Ah, ta lọkọ? Èmi àti ẹjọ́ ń gbé ni. Orúkọ ẹni mò ń jẹ́. Àjọ ń sùn, àjọ ń jí ni. Bàbá ń bàrí ẹ, oyún okùn mi, ìwọ ló ní. Ah, ìwọ lọkọ, of course.
Èmi kọ́ lọ́kọ. Ẹ jọ sọ fún mi, ṣé bó ṣe máa ń ṣe ọkọ lèmi ṣe ń ṣọkọ yìí? Ìwọ ló ń sanwó lé, ìwọ ló ń ra oúnjẹ tá à ń jẹ, ìwọ ló ń ra aṣọ tí mò ń wọ̀, ìwọ ló ń gbọ́ bùkátà, kódà kí n fẹ́ jáde lásán, ìwọ ló máa fún mi lówó mọ́tò. Oyún ló tún wà nú ẹ̀yìn, ìwọ ló ń tọ́jú oyún. Ó wá ní mi lọ́kọ. Jọ, kí ni ojúṣe mi gẹ́gẹ́ bí ọkọ nílé yìí?
My dear, mo like bó ṣe ronú yìí, mo jẹ́ kí n máa feel bad. Though gẹ́gẹ́ bí èèyàn, ó normal kó ronú bẹ́ẹ̀. Bó mi fẹ́ kó ronú bẹ́ẹ̀ rárá. After all, mi ṣáà fi hùwà sí ẹ. Tá a bá dẹ̀ sọ fún yàn pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì, ẹnì kankan ò lè mọ̀ náà. Gbogbo wa òkè, mi náà wà òkè, àṣírí wa ń bò. Ìyẹn ló matter. Mo dẹ̀ pray pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó ń fẹ́ pẹ̀lú Ọlọ́run máa ṣe fún ẹ. Gbogbo ọ̀nà tó fi máa jẹ́ ọkọ lórí mi lọ́lọ́run máa bá mi ṣe fún ẹ. Gbogbo nǹkan yòówù tí mo fẹ́ jẹ́ tàbí tí mo ti jẹ́, bóyá mo fẹ́ ra mọ́tò ni o, mo fẹ́ kọ́lé ni o, mo fẹ́ ra ilẹ̀ ni o, kò sí, kódà tí n bá fẹ́ ra aṣọ tó bá possible tí fẹ́ ra aṣọ sọ́rùn mi, orúkọ ẹni máa fi máa rà, orúkọ ẹni máa fi máa ṣe everything so that I ò ní feel bad. Torí Ọlọ́run.
Ó ṣe gan, ìyàwó mi. Ó ṣe gan.
Mi ì fẹ́ kó ronú.
Ọ̀tọ̀.
Mo promise mi pé ó ní ronú.
Ọlọ́run. Ṣé okay?
Mo wà okay o.
Báwa ni Agbájé Junior ṣé ń kíkì?
Ah, ń kí ìwọ náà bá sọ̀rọ̀.
Bọ̀dá bẹ̀ stop. Bọ̀dá bẹ̀ stop, kí ni gbogbo rubbish yìí náà? Kò sí nǹkan tá a lè bèrè lọ́wọ́ yín, ìyàwó yín ni. Kí ló dé? Kí ni problem yín? Ẹ sọ fún mi. Are you not a man? Kí ló dé mi lè bèrè owó lọ́wọ́ yín ni? Ṣé mi lè bèrè owó lọ́wọ́ ẹ̀gbọ́n mi ni?
Ọ̀gá, ṣé o ti pariwo tán?
Mi ò pariwo, ẹ̀gbọ́n mi, mò ń sọ nǹkan tó ń dùn mí ni.
Ó ń pariwo. Àdé nǹkan tó ń ṣe ni pé o ò gbọ́n. Ṣé o mọ̀ pé Bíbélì mímọ́ gbọ́ngàn sọ fún wa pé fẹ́ràn ẹnìkejì ẹ gẹ́gẹ́ bí ara ẹ? Ẹnìkejì tó ń sọ yìí, òun ni ìyàwó ẹni tájọ́ sùn tájọ́ ń jí. Lẹ́yìn Ọlọ́run àtàwọn tó bíyàn, ìyàwó ẹni ló kù. So tí bá fẹ́ ṣe anything, mo ní láti jíròrò pẹ̀lú ìyàwó mi kí n fi lọ ìyàwó mi kí n tó ṣe. So kò get ẹ, kó jẹ́ kó rí ẹ kó pé.
Bọ̀dá mi fìyẹn lẹ̀ story gbogbo nǹkan tẹ̀sán yẹn lẹ́yìn ìyẹn kẹ mi ì sí church. So ẹ yé wàásù fún mi. Nǹkan tí mo fẹ́ ó ní pé kẹ́ wọlé, kẹ́ kó nǹkan tí mo béèrè lọ́wọ́ yín, kẹ́ kó jáde fẹ́mi.
Ó mọ̀ pé òun pariwo lé mi lórí ṣá.
Ẹ̀gbọ́n mi ń pariwo.
Ó ń pariwo.
Ẹ̀gbọ́n mi ń pariwo.
Abọ́kọ mi, ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta. Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo? Kí ló dènà o?
Ó wá bá mi fún ọ̀rọ̀ owó kan ni. Tí o máa ń tọ́ láti ṣàlàyé fún pé ọkùnrin tó bá jẹ́ ọkùnrin gidi, ó ní láti jíròrò pẹ̀lú ìyàwó ẹ̀, kó fi lọ ìyàwó ẹ̀ kó tó di pé ó máa decide láti ṣe anything. So kò dẹ̀ yé òun.
Agbájé, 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 ẹ má sọ mí lẹ́nu. Àbúrò ọmọ yẹ béèrè wọlé oníkọ́kọ́ sọ fún mi ní irú sísọ òṣìwò nìyẹn. Mi láìkẹ́ náà.
Ṣẹ́rí nǹkan ìyàwó yín tẹ̀yìn sọ pé tó bá ti dé, jẹ́ kí n kọ́kọ́ tí kẹ̀kẹ́ lé ìyàwó mi náà kìnnìkan kìnnìkan. Ìyàwó yín náà dé lọ́sọ̀rọ̀ tútù lẹ́nu yìí o.
Mi ìmọ̀ nǹkan tẹ́ bá wa kò sọ fún mi bò whatever tẹ́ bá bá wa nísìn nísìn ó máa ṣe fún yín. Ewu làbọ̀rọ̀ máa bèrè lọ́wọ́ mi kí ló kí máa sọ mí lẹ́nu náà. Ẹ́ ó yá, ó yá, wọlé kó lọ dá wọn lóhùn.
Ẹ wò, ẹ wò, ẹ̀yin lẹ ṣe ju ẹ ṣe gan.
Ló dá wọn lóhùn náà, báwo ló yín ṣe báyìí? Àbọ̀kọ mi, ẹ jókòó tí ẹ má bínú, ẹ wọ ẹ má dà, ẹ má mind ẹ o. Ẹ kí n bá yín get drink, ṣe gbọ́.
Ṣe ti rí nǹkan ìra yín lè ìyàwó yín tẹ̀yìn pariwo pé ẹ̀yin jẹ́ kí n kọ́kọ́ discuss kẹ́kẹ́, jẹ́ kí n kọ́kọ́ ṣe kí n kọ́kẹ́. Ìyàwó yín ló jáde ló sọ̀rọ̀ tútù lẹ́nu ẹ̀. Ọlọ́run dẹ̀ yòówù náà.
Àwọn ṣàwọn ní àbòsí.
Mi olóhùn sọ̀rọ̀ àbòsí. Mo rò pé àgbà tó kọ́kọ́ fẹ́ jáde sọ yára pé kíní kan kíní kan kíní kan tó bá dẹ̀ gbé fẹ́mi gan gbígbóná mi ní gbé fún ní ẹ̀rọ. Bẹ́ẹ̀ ni bọ̀ ó jáde ó sọ̀rọ̀ tútù lẹ́ èmi ò mọ̀ pé obìnrin gidi lẹ fẹ́, ẹ̀yin gan lèèyàn burúkú. Ẹ̀gbọ́n mi, ó rà pé mo ti ń pẹ́ bí ju nǹkan tí mo rẹ̀ ẹ tètè wọlé kẹ́ kó kíní wá.
Ò ní ẹ̀kọ́, ó ń ti bọ̀dẹ́ ẹ̀.
Ẹ má bínú, ọ̀rọ̀ owó iná ni ẹ̀gbọ́n mi kò ṣe tàǹkárá yín.
Agbájé. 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 Ọkọ mi. Ẹ ẹ ẹ mo kú. Agbájé. Ẹ yẹ mo kú. Agbájé. Ẹ gbà mí, ẹ gbà mí, báwo mo ṣe fẹ́ ṣe Agbájé, Agbájé, Agbájé wojú mi. Aládùúgbò. Yẹ ẹ gbà mí Agbájé. Aládùúgbò, ẹ gbà mí, ẹ gbà mí mo kú. Agbájé wojú mi. Ẹ gbà mí, báwo mo ṣe fẹ́ ṣe àdàkẹ́ lọ. Agbájé, Agbájé lajú, Agbájé, Agbájé, Agbájé lajú, lajú kò wò mí. Ẹ gbà mí.
Ẹ kú jókòó.
Ǹjẹ́ tí wèé pé kí lẹ máa jẹ, kí lẹ máa mú ẹ̀ dáhùn, ṣé wàá bá mi jà ni?
Jókòó, mi ò bẹ́ẹ̀ jà, wá jókòó, jókòó ìyàwó mi, jókòó. Pẹ̀lẹ́, yes, jókòó. Lóòótọ́ ló béèrè pé kí la máa jẹ, ta láà jẹ nǹkan kan, á jẹ nǹkan kan lóòótọ́. Ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, àwọn ẹbí ló rán mi sí ẹ o. Wọ́n ní kí n sọ fún ẹ pé àwọn fẹ́ lọlé, àwọn dẹ̀ fẹ́ kó páàkì kúrò nínú ilé láìpẹ́ fún àwọn.
Bẹ́ẹ̀ni, àwọn ẹbí àti pinnu pọ̀, wọ́n ní pé kó o gbé oyún ọmọ àlè jáde kúrò nínú ilé ẹ̀gbọ́n mi. Ṣó ti gbọ́?
Ẹ bó ṣe jẹ́ gangan ló gbọ́ yẹn. Ṣó ti rí àwa ẹbí àti forí lórí àti fikùn lukùn àti wádìí lóríṣiríṣi pé oyún tó wà nú ẹ̀ oyún ọmọ àlè ni, pé kò gbé oyún kò gbé kúrò nínú ilé wa, kò fúnra àti nǹkan tó kéré jù nínú ilé ẹbí kò mú kúrò, kò máa lọ, àwa ẹbí afẹ́ lólé.
Bàbá ọkọ mi, ìyá ọkọ mi, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Mi kì í ṣe onírànú obìnrin o. Ṣé orí tó wà ń kún mi, Agbájé ló ní o. Láti ìgbà tí mo ti máa gbájé, mi ìmọkùnrin mi o.
Èmi náà rí nǹkan tó fi ń dè wá náà nìyẹn. Àgbájé ló ní ibi tó ti rí gbé nǹkan ẹ lọ síbẹ̀.
Gbọ́ mi. Àní pé oyún ọmọ àlè, oyún ọmọ àlè ló gbé síkùn gbé jáde. Ògùn tó fi dẹ̀gbọ́n wa mọ́lẹ̀ nígbà tó wà láyé kò mú àwa mọ́.
Bàbá ọkọ mi, mi kì í ṣe onírìnkùnrin. Ẹ wo, ṣe rí bí mo ṣe wà yìí, gbogbo nǹkan tí mo jẹ́ àti tí mo fẹ́ jẹ́ láyé mi, ọwọ́ Agbájé ló wà o. Kò síbi tí mo fẹ́ lọ o.
Ẹ filẹ̀ bó ṣe máa sọ lélẹ́yìí o. Ìgbà tí bọ̀dá mi wà láyé náà báyẹn máa sọ ní ogun tó fi dẹ̀gbọ́n mi mọ́lẹ̀ títí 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 tẹ́gbọ́n mi fi jáde láyé, òun náà ló tún tẹra mọ́ yìí. Ìgbà tẹ́gbọ́n máa jẹ tó bá fẹ́ ṣe léyìí, ẹ jẹ́ kí ìyàwó mi dé, tó bá fẹ́ ṣe tọ̀hún, jẹ́ kí ìyàwó mi dé. Ogun yẹn ló lò títí tí tó fi ṣekú pẹ̀lú. Kó tún wá gbóyún ọmọ àlè dúró sínú ilé ẹ̀gbọ́n mi, irú àwọn ò ní gbà fún ẹ. Jáde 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 ní ẹ̀gbọ́n mi.
Ẹ wò sẹ́rí, ẹ má tẹ̀jẹ̀ ká wíre gbé. Kókó tó wà ń bẹ̀ ni pé kókó kúrò nílé, àfẹ́ ló lé wa. Tábà ibi tó ti rí oyún ọmọ àlè tó wà nínú ẹ̀, kó gbóyún lọ síbẹ̀. Ṣó ti gbọ́? Tiwa nìyẹn.
Ibo ni mo fẹ́ lọ báyìí? Ibo lẹ fẹ́ kí n gbóyún lọ báyìí? Agbájé ló lóyún.
Ṣèbí ìwọ ló mọ ibi tó ti lóyún, wàá dẹ̀ gbé lọ síbi tó ti rí.
Mo ń sọ fún yín o, ẹ̀yin tẹ̀ wá ń bí ni ó yẹ kẹ́ jẹ́ kí n punch wèrè yìí ni. Pẹ̀lú oyún ọmọ àlè tó sọ pé òun gbé sínú tó bá ń ṣàwọn tó wà nílé láti punch wèrè lẹ́yìn.
Má ṣe o, rọra sílẹ̀.
Ẹ dúró, ẹ dúró. Ẹ ní sùúrù náà. Ẹ fẹ́ ṣe kí ni?
Màá punch ẹ ni.
Ah, oh, oh God. Ṣé rí, mo mọ̀ pé nílẹ̀ Yorùbá kò lẹ́tọ̀ọ́ kí n tiẹ̀ wojú yín rárá, kò yẹ kí n dúró lé yín lórí báyìí, àmọ́ ẹ ti kọjá àyè yín. Ẹ wá gbọ́ o, ẹ wò mí dáadáa, ẹ wò mí kẹ́tún mi wò, ilé ọkọ mi ni mo wà yìí. Kò dẹ̀ sí bàbá ńlá kú ìyá láyà yálà ìjà ńlá ẹni tó lè lè mi kò nínú ilé. Ẹ̀yin lẹ wá o, ẹ̀yin lẹ máa lọ. Ẹ bá mi tilẹ̀kùn láti tàṣẹ ti gbọ́.
Ó lọ nìyẹn.
Mo sọ fún yín, mo ní wèrè yóò lè pò lójú. Tó bá yẹ ti gbà mí láyè pé èmi sọ tó yẹ pé mi máa
Ṣe rí kọ̀tẹ́ dáa lẹ́sẹ̀ ti rí.
Iṣẹ́ tí kò tẹ dálẹ̀.
Ẹ wo, ẹ má jẹ́ ká gbèsù láàyè. Ẹ filẹ̀, ṣèbí lòun ò fẹ́ jáde ni. Tí ò bá jáde lẹ́rọ̀, á jáde lé ni. Ẹ filẹ̀, nǹkan tó máa bá sọ̀rọ̀, máa bá sọ̀rọ̀. Ẹ já lọ.
Ká lọ àbí?
Ẹ já lọ.
Wo àti ìlọ kò má gbé bí a gbé.
Ya, àní kò já lọ.
Kò tẹ̀ sí kò tẹ̀.
Ọkọ mi, ẹ máa wọlé, ẹ káàsán sà.
Wẹ́sọ̀ pẹ̀lẹ́.
Yes. Àyè wọlé kẹjọkọ̀.
Ayé sọ̀rọ̀ jókòó ń bọ̀ wá. Ṣé kò fẹ́ rán ẹni iṣẹ́ kékeré kan?
Kí ni ẹ sà?
Sórí wọ àtọyúnkù rẹ̀ igbó rere ríkẹ́ mọ́rẹ́lẹ́ torí àlọ́ lámilámi àrí ẹnìkan èèrà bọ̀ rẹ̀ rẹ gbọ́dọ̀ mọ̀nà inú ilé mọ́. Ìta.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ sà?
Kò ejù wà lọ. Ó ní ọjà játijàti máa jogún àbúrò mi náà ikú mi náà ikú mi èyí ṣojú ẹ̀mí mi. Wọ́n máa lọ kẹ́ má mọ̀nà inú ilé mọ́ o. Lórí olórí kúrí.
Ṣé bá mọ̀ wá?
Ah, àgbẹ̀ yẹn kiri lé ní o.
Kí ló dé? Bọ́tà ńkọ́?
Àwọn ṣẹ̀ tán sí ni.
Ó ṣẹ̀tàn. Ẹ fún mi ní bread.
100, 120, eléyìí lẹ fẹ́ rà?
Ó ₦50.
Oní ₦50.
Ẹ.
Mi ìbéèrè ẹjọ́ ẹgbàá. Ẹ wo, mo ṣe gbèrú ni mi ní change ẹgbàá kẹ mú change.
Ah, kí ló dé? Ṣẹṣẹ ṣògbìn lè ní ni? Ẹ kàn ń pòṣe, ẹ ń pòṣe, ọmọ yín ló ṣojú bí bèbí ṣìkì tó yẹn.
₦50 náà lẹ fẹ́ rà tẹ. Ẹ gbèrú mi jọ. N bá fi rí mi ṣẹwọ́ problem.
Ẹ dì síwájú, ẹ dì sẹ́yìn. Wọ́n dàbí sóyè ìgbàlódé. Ìyẹn náà tó ṣẹ́ fún yín. Káàrí.
Wọ́n ní yẹ̀ lóye ẹbọ ní kó rú. Kó lọ rèé mẹ́ja méjì olùwéré. Lọ rèé mẹ́ja méjì àbíwẹ̀ gbàdá o. Kó mẹ́wúrẹ́ méjì àbàmú rẹ́dẹ́rẹ́dẹ́. Yẹ̀ lóye délé ó pe bá nírọ́. Ó pèsè lólè o. Lọ́ba délé eégún ilé ò jẹ́ mọ́. Ó pò òṣà ọjà òṣà ọjà ò bá gbà o. Ẹ rí pé yẹ̀ lóye lọ́kọ̀ tí ọ̀gbọ́n ìṣẹ́bọ̀. Lókọ̀ tí ọ̀gbọ́n ìṣẹ́bọ̀ o. Yẹ̀ lóye o. Lókọ̀ tí ọ̀gbọ́n ìṣẹ́bọ̀. Tó ibi awíládé yìí ọ̀rọ̀ bù ṣe. Agbájé ti di púpọ̀ ńlẹ́lẹ̀ ní ọmọ odù yẹ̀rẹ̀. Lẹ́yìn tó ṣàwo títí tó gbapá ajá tó fi fún pákéré. Agbájé ti wá gbapá ajá òun lónìí o, ó ti fi fún pákéré. Ẹ ń kẹ́bọ̀ rẹ̀ ó fín.
Àṣẹ.
Kẹ́bọ̀ rẹ̀ ó dà.
Àṣẹ.
Kó yè koro tó fi dájú lé ọ̀run.
Àṣẹ.
Ọ̀yà gbélẹ̀. Má wẹ̀yìn o, má wẹ̀yìn o, gbélẹ̀. Ọ̀sánmọ́ gẹ́rígẹ́rí ọba bá kí kutukutu ọba Èjìgbò. Ọ̀dẹ́wọ́dẹ̀rẹ̀ àwọn òmójú bí o. Ọba kí aláwọ̀ òrìṣà o. Ìwọ lẹ́wọ́ òdedùgbẹ̀. Ọmọyìnmí ọmọyìnmí ńlá pàrọ̀ òkè lóko. Bọ́ọ̀bá ilẹ̀ yìí níjù ariwo ẹkún ọ̀tagẹ́. Aláyé ló ní ọ̀ráyé gbé ọ. Àwọn ọmọ ló ní ọpẹ́ lórí òrùpẹ́ rẹ̀.
Iná ti kú. Àgbàdé! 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 Ah! Ah! Mo dára! Àgbàdé! Ah! Irọ́ lè ṣùpá. Ọmọ mi ò gbọ́dọ̀ kú o! Ọmọ mi ò gbọ́dọ̀ kú.
Ń bọ̀ ògbólógbò ẹkùn ẹyinjú níbí kan náà, ẹ̀yámú ẹkùn wọn pèsè. Wọ́n délé Ọlọ́fin, wọ́n bú gọrọmú gọrọmù. Wọ́n láwọn pa múkúṣẹrẹ ọmọ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà lẹ́nì kankan ò lè pa múkúṣẹrẹ ọmọ òun. A kì í torí ọ̀rẹ́ ogún kan bàtà pọ́tì, a kì í torí ọ̀kan ṣoṣo ẹ̀yìn kásẹ̀ pọ̀. Agbẹ́jọ́ gbọ́dọ̀ kú, agbẹ́jọ́ gbọ́dọ̀ kú.
Olúwa o, wọlé o, wọlé sí yín lọ́rùn, Jésù ṣàánú mi. Olúwa ṣàánú mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo ti ṣẹ̀ sí Ọlọ́run mi. Ẹ̀mí mímọ́ ṣàánú mi, mo ti ṣẹ̀ sí ọ. Mo ti mú ọ bínú Ọlọ́run mi. Ẹ̀mí mímọ́ gbà mí, ṣàánú fún mi. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo ti tójú bọ̀ bí tí ó yẹ kí n tójú bọ̀. Mo ti ṣẹ̀ sí Ọlọ́run mi. Ọlọ́run àánú gbà mí. Lórí Agbájé gbà mí. Iná ayé ti kú. Iná ìyá Ọlọ́run ò gbọ́dọ̀ kú. Ọlọ́run mi mọ́ gbà mí. Olúwa ṣàánú mi. Ọmọ mi ò gbọ́dọ̀ dòkú o. Ọmọ mi ò gbọ́dọ̀ dòkú. Ẹ̀mí mímọ́ ṣàánú fún mi. Ẹ̀mí mímọ́ dáríjì mi. Ẹ̀mí mímọ́ dáríjì mi. Ọjọ́ àgùntàn, bá mi jí ọmọ mi o. Bá mi jí ọmọ mi o. Ah, iná ayé máa ti kú. Iná ìyá Ọlọ́run ò gbọ́dọ̀ kú o. Iná ìyá Ọlọ́run ò gbọ́dọ̀ kú lórí Agbájé. Agbájé ọ̀dọ́ àgbàdo kú. Ó bá mi sọ pé màá gbọ́mọ sí. Ẹ̀mí mímọ́ ò bá mi sọ pé màá gbọ́mọ sí o. Olúwa ṣàánú mi.
Arákùnrin, níbo ló lọ? Mo fẹ́ wọlé ni.
Ah ah. O fẹ́ wọlé síbo?
Sí ọ̀run rere.
Ah ah. Kí ló mú ẹ rò wípé ọ̀run ló yẹ kó lọ?
Ó dá mi lójú pé ìwà ọwọ́ mi dànù. Mo gbélé ayé ṣe rere. Èmi Agbájé ọmọ Agbájé.
Kò sí nǹkan kan tí mo lè ṣe ni.
Mami, ẹ kàn ń pariwo kò sí nǹkan tẹ́ lè ṣe, kò sí nǹkan tẹ́ lè ṣe. Gbogbo àwọn ẹgbẹ́ mi wà ní school. Ẹ fọ exam àkọ́kọ́ tó yẹ kí èèyàn ṣe lè first semester exam lélẹ̀, gbogbo èèyàn wà ní school. Káàtì lẹ́yìn òun mọ̀ nǹkan tí education jẹ́ ni. Àní pé torí ẹ̀yin ṣàkàwé, ẹ wá ní kémi sùn sílé, kémi máa jókòó. Gbogbo èèyàn wà ní school, wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́, ẹ̀yin jókòó síbẹ̀, ìyá tèmi jókòó sílé, wọ́n ń sọ pé kò sí nǹkan tóun lè ṣe sí.
Ẹ ṣé kí n para mi? Dá mi lóhùn, ṣé kí n para mi ni? Fún mi lésì. Ah! Ṣé mo ní owó yẹn dání? Mo ní mi ò san school fees ẹ ni. Àbí nígbà tí ìṣe pé certificate tèmi ń lo fẹ́ lò tó fi máa wáṣẹ́ tí wàá fi rówó tí mo kọ̀ tí mo ní mi ní fún ẹ. Ah, ah, ṣé mo lọ́mọ mi ni? Mi ní òní wájú òní lẹ́yìn, mi lókè mi lẹ́yìn ọ̀run. Tó owó yẹn wá lè wà lọ́wọ́ mi kí n wá ní mi ò ní san ni. Ah, ah, ah. Ó dá tí gbogbo ìgbìyànjú mi yóò bá yí ẹ. Kúkú pa mí. Pa mí kó jẹ́ kí n kú kí n máa lọ. Má tiẹ̀ nísinmi. Pa mí o, mo tiẹ̀ ti fẹ́ kú gan báyìí. Mo fẹ́ kú. Ah.
Mami, mami, kì í ṣe pé òun mi kémi náà bí yín nù. Ṣùgbọ́n mo wò pé ìmọ̀ bí education ṣe rí ni.
Wọ́n gbẹ́rẹ́ sàn, gbẹ́nu ẹ̀ sàn, o ti ọ̀rọ̀ ẹ̀wọ̀n létí mi, mi tiẹ̀ fẹ́ gbọ́ kankan lẹ́nu ẹ̀ mọ́. In fact, mi tiẹ̀ fẹ́ rí ẹ. Dìde nísìn kó bọ́ta mi tó jókòó sí yẹn. Ó lè dìde. Bọ́sà jáde. Bọ́sà. Ah, kí ló dé, ṣé kí n kú ni? Ṣé kí n para mi ni? Ah, èmi kọ́ ni mo pàyà mi o. Oh.
Tí bá tayọ̀ máa rò ó dáadáa. Tí bá tayọ̀ máa ṣe dáadáa. Tí bá tayọ̀ máa Mo wí tó, mo ń ké tọ̀tọ̀. Ojú ọdẹ dá. Ọ̀kẹ́rẹ́ ti lọ. Ojú ọdẹ dá lóko. Aṣọ ò bọ́ ọmọ yẹn mọ́ o, ọmọ yẹn ti rìn òwò ọjà. Okùn já ìmọ̀ ojú so. Tí n bá ta ẹwà.
N tí mo rí ọ̀dà Allah ń gbọ́ n táwọn ìyá mi fi hàn mí ò sú ọ. Àwárí ń tẹ̀mí mọ́ tí fi ń yé mi kò dẹrùn rárá. Wàláì tàláì súnmọ́ bí láì àṣì mọ́jẹ̀ ń tọ̀ kí lówó rẹ̀ ò nira. Àti lówó rẹ̀ yóò nira. Ṣé ẹlẹ́sìn àbáláyé ni ọ́ ni àbí mùsùlùmí òdodo àbí Kìrìsìtẹ́nì?
Bẹ́ẹ̀ ni, ẹ Kristẹni.
Ó ti dá báwọn. A jẹ́ wípé gẹ́gẹ́ bí orúkọ rẹ, jẹ́ kémi ò gbé àjẹlé ọ lọ́wọ́, jẹ́ iṣẹ́ ṣòfò ọ. Ṣùgbọ́n náà mẹ́ta ni wọ́n gbà ṣiṣẹ́ ọ̀hún fún ọ. Wọ́n ò gbégbá lànà mùsùlùmí òdodo. Á pè Allah gẹ́gẹ́ bí orúkọ Ọlọ́run. Wọ́n ò wá gbégbá ti Kìrìsìtẹ́nì. Á mọ̀ pé Olúwa, Olúwa, Olúwa. Á wá parí rẹ̀ sórí ẹlẹ́sìn kan àbáláyé lọ́dọ̀ àwọn ìyá mi ẹlẹ́yẹ àtẹ̀gbẹ́jọrí àtẹ̀gbẹ́jọkọ̀ àti ìfúnjọ lóòrùn àjẹ̀dọ̀ tútù ènìyàn mọ́ mi. Àwọn olóbìnrin kúkúrú ti lọ nígbà òjàmbá tútọ́. Ẹ̀yà bàbá pẹlẹngẹ́, ẹ̀yà abẹ́sẹ̀ pẹlẹngẹ́. Ẹ̀yìn ń padà wá parí rẹ̀ lórí ọ̀rọ̀ tiwọn tí ó rí wípé ó ti pé mẹ́ta lọ́kàn báwọn.
Mẹ́ta lọ́kàn.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run kan náà gbogbo wa ń ké pè. Bí mùsùlùmí ọ̀bá pè, wọ́n ní Aláwù. Kìrìsìtẹ́nì ń lo ìwé mímọ́, ibẹ̀ náà ó ti polúwa. Ọ̀wọ́ ẹlẹ́sìn kan àbáláyé. Bàbá lọ́pọ̀ ọ̀fà àlórí kan ní baba ńlẹ̀ ifá ìyún ọ̀ṣọ́ yìí. Àbí káyẹ̀wò ká sì pa àwọn ìyá mi ẹlẹ́yẹ. Sórí wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń wò ó ẹ̀ta lọ́kàn ni wọ́n.
Mẹ́ta lọ.
Ṣùgbọ́n yọ̀nà lówó, yọ̀nà lówó, owó ńlá ní ọ̀nà pẹ̀lú.
Bàbá, kò sówó náà ló jẹ́ kí n wá. Kò síbi tí mo ti fẹ́ rówó ńlá. Ẹ jọ̀ọ́.
Wòmí mọ̀jẹ̀ ń tàn ọ́ wòwó ni o, ọ́ lọ rè wá ni o. Bẹ́ẹ̀ mi wá 1,000, bàbá bá ti mẹ́gbẹ̀rún kan níyà yìí, iṣẹ́ rẹ ti ṣe.
1,000. 1,000.
Làwọn mọ́sálí àlá.
₦1,000. Ẹ̀ǹkẹ́ ló máa fi wá yẹn dé.
Èyí ni náà Muhammadu lè bá ti wuli mọ́, wuli ká bá yúlù mọ́. Sábàkà náà sì wuli yáàkì yáàkì wuli yáàkì dálí mustaqim. Wàlá lìyà kan kádìrí lóbi kálí ilé.
Mo wí tó, mo ń ké tọ̀tọ̀. Àtìláwídé.
Alala ìlà ìlà ńlá balala ìlà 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 ńlá àlá ìlà ńlá alala ìlà ìlà ńlá alala ìlà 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 ńlá alala ìlà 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 ńlá alala. Àwọn tó sùn ọ́ ni mo ṣe ooo, àwọn tó sùn ọ́ ni mo ṣe. N ò ṣàwọ̀ èké, n ò ṣàwọ̀ ọ̀dàlẹ̀, n ò ṣàwọ̀ àparò alájọ gbígbọ́n. Àwọn tó sùn ọ́ ni mo ṣe. Ẹ̀mí mímọ́ darí mi o, ẹ̀mí mímọ́ ní darí mi o. Ẹ̀mí bàbá, ẹ̀mí ọmọ, ẹ̀mí ìyá, ẹ̀mí mímọ́ ń darí mi o. Ọyọ̀ lẹ́nu. Mẹ́tẹ̀ẹ̀ta lèmi dáwọ́lé. Tá a bá ń gbọ́ omi ṣàṣègùn, kéwé ọmọ jẹ́ lọ́dọ̀ mi. Bí n bá sì ti wọnú Kùránì, káláwùrà bí ọgbà lọ́wọ́ mi ni. Bó bá sì ṣẹnu Bíbélì mímọ́, ó di dandan ó ní Mary kọ́mọ báwọn ọ̀tá mi jà. Iṣẹ́ rẹ ti parí. Tí mo ti parí iṣẹ́ rẹ rẹ, ẹrù rẹ fọwọ́ àlàáfíà rẹ mọ́ṣẹ́ tí ń bẹnu. Mú un.
Bí wọ́n bá lẹ́nu kìnìún lówó wà, irọ́ wọn ń pa. Inú kìnìún ibẹ̀ gangan lówó ń gbé. Wọ́n ṣe ajé tiẹ̀ nù. Wọ́n gbọ́ mi dáadáa o. Ṣé ọ̀rọ̀ ṣe tó mú lọ́wọ́ yìí? Déédéé aago 1 lóru ńlọ́ọ̀lù. Bá a bá ti lẹ̀ mọ́ kọ̀ǹkàn yìí dúdú, kó wá tó mọ́ ọ̀wẹ̀. Ó ní afúnláhùn lórúkọ tá a pàjẹ́.
Afúláwó lorúkọ tá à ń pajé.
Ọ̀rẹ́ dòdò lórúkọ tá a pè ṣù ọ̀dàrà.
Ọ̀rẹ́dòdò lorúkọ tá à ń pe èṣù ọ̀dàrà.
Màrìwò sára fìàfìà lórúkọ tá a pògùn. Màrìwò sára fìàfìà lórúkọ tá a pògùn.
Màrìwò ṣara fìàfìà lorúkọ tá à ń pè rẹ̀.
Àwa pariwo tó ó ní péwélé péwélé.
Péwélé péwélé.
Òkú tó lórí ìbá ń gbowó mi.
Òkú tó lórí yìí bá ń gbówó mi.
Kí wọ́n mọ kówó ńláńlá wá fún èmi lágbẹ́já ọmọ lágbẹ́já.
Kí wọ́n máa gbówó ńláńlá wá fún èmi Agbájé ọmọ Agbájé.
Bó ti rí nu sórí bàbá tí wàá fẹ́ ṣe ìwé tán kó tó di wípé òsùn sórí ibùsùn rẹ̀, ọ wàá fi ẹ̀gbẹ́ ọ̀tún ó fi lélẹ̀ yún ẹ̀gbẹ́ ọ̀tún rẹ̀ ni o. Wòmí kí n mọ mú lọ́wọ́ yìí.
Quran.
Kùránì nù. Sórí nínú ìwé mímọ́ yìí, bàbá tí wàá fẹ̀gbẹ́ ọ̀tún rẹ̀ lélẹ̀ bàbá wẹ̀ tán, ọ wàá ké iná àti iná mẹ́ta. Ọkà kúlí àláwù adú mẹ́ta. Sáǹgbọ́n mi báwọn. Kúlí àwùsù bìrẹ́bìlì fọlọ́kì mẹ́ta. Kúlí àwùsù bìrẹ́bì nọ́ọ̀sì mẹ́ta. Ọ̀wà fọbalẹ̀ kùrìsíyù ó jẹ́ kéyìn náà ó pé mẹ́ta. Wọmi mọ̀ sùn lọ́ntì ẹ̀. Mọ̀ ń bọ̀. Kí leléyìí?
Bible.
Bíbélì mímọ́ nù. Ọ̀wà ka Psalm 23 sínú omi díẹ̀ ọ̀gbẹ́ mu ìṣọ́ àtàbò tó dájú ń bẹ lórí rẹ̀. Mo ò gbọ́dọ̀ bá ṣe ajé yìí mọ́ ọ lọ́wọ́. Àbá àgbá mi. Bíjọ́ 7 bá pé tọ èmi kínní wa ọ wà fún mi lábọ̀ mọ́ relé. Alálàyìlá ìlàláwò alálàyìlá ìlà ìlàlá ìlà ìlàlá alálàyìlá.
Ooh, Lord.
Debit my account? Why? Fine. Ṣọ́ṣà ti san salary mi. Shut your mouth. Shut your salary. That's the most important thing here. Fine. Talk to you later. Trash.
Kí ló wá fẹ́ tó wá ro ìfojú ro?
Why would they debit my account for no reason? Are they mad?
Kí ló wá fàjà?
Nonsense.
Wọ́n ṣáà ti sanwó. Bọ́n ṣe ti sanwó yẹn, inú mi ti.
Ìjẹ́ ti dìde, wọ́n ti sanwó àbí?
Jẹ́ kó dìde. You know what you're gonna do for me? This time around, bá mi fún mọ́mì ní ₦50,000. Then bá mi fún Kùkẹ́ lówó, kó bá mi ṣe oúnjẹ lọ fún wọn. And then one more thing, she doesn't really like beef. Ṣé you get? So bá mi jẹ́ kó jẹ́ fish, different kind of fish, like croaker, catfish and all that. Kó ṣáà ti jẹ́ ẹja ṣá. So any amount tó bá jẹ́, you just tell me, I'll pay you back.
O tiẹ̀ need láti san yẹn fún mi. O ti di mọ́líkì. O ti dojoojúmọ́ àti ń bára wa pọ̀ ọjọ́ tipẹ́. Wọ́n yìí kọ́kọ́ máa ń bá fóònù mi o. O ì tí explain ìdí tó fi jẹ́ wípé owó ti tèmi ló máa ń sọ pé kí n fún mọ́mísí tí wo kì í lè fún wọn lówó owó tiẹ̀ fúnra rẹ̀ tó máa ní kémi fún wọn pé wọ́n máa dá padà fún mi. But no wahala, I know you will explain it to me someday, right?
Ẹjọ́ ló fẹ́ rò.
I have some.
Oh God.
Too right here.
Fine. Ọmọ.
I'm okay. And you?
Fine. I think I need to excuse you too, right then.
Why? Ṣé èmi mò ń lé ẹni?
No. Yeah, mo need láti lọ. Really. But ṣé bí ni wọ́n wá sọ̀rọ̀ lálẹ́?
Wọ́n lè máa ń sọ̀rọ̀ báyìí. Ó mọ̀ náà, ìyá Agbájé ò lè jẹ́ sùn lánàá.
Ẹ sẹ́tùlẹ̀ láàárín ara yín, I don't care.
I'll talk to you later.
Have fun. Do whatever you like.
Well,
No, okay, but it just spoiled my mood now. What's all this? Ìyá Gbájú ò ní jẹ́ kí n ṣe lé, wọ́n ní jẹ́ kí n ṣe tọ̀hún yẹn. What's going on? Look, this is getting, it's really confusing because kò fẹ́ yé mi mọ́. Even àwọn ọ̀rẹ́ mi gan, wọ́n fi ẹ́ bú mi now. Yes, because wọ́n jẹ́ kó yé mi pé ẹni tí mo fẹ́ fẹ́ tí mi ò lè pass night nílé ẹ̀. What's up with that? Huh? Look, what's really going on? Okay, o ní o fẹ́ fẹ́ mi sílé. O lọ introduce mi sí mọ́mí ẹ̀, o dẹ̀ fẹ́ fẹ́ mi. Eh?
Do we have to like go over this?
Yes, we have to. Yes.
Try and understand.
No, I can't understand. I can't.
But ó yẹ kọ́rọ̀ ẹ̀ ti yé ẹ̀ now. Ó máa ń ní certain age tá a máa ń dé nílé wa kéèyàn tó lè fi abẹ́ òrùlé wọn sílẹ̀. Ṣé you understand?
No.
Mo dẹ̀ ti ṣàlàyé ilé ìfún ẹ times without number.
Enough of all this ilé wa, ìdílé wa, kinní kan ilé wa. Ìwọ fúnra rẹ̀, how old ni ẹ́? Tó tún gbé gbogbo ọ̀rọ̀ family sí sórí, kinní kan ọ̀rọ̀ ìdílé wa, ilé àkínṣe lé nílé wa. I mean, I'm fed up of.
Sori, ìkọ̀kan la máa ń yọ sẹ̀lẹ́kù. Try and understand.
Kò yé mi. Kò yé mi whichever ways, kò yé mi. Wọ́n náà listen to yourself now. Mo ní ẹni tí mo fẹ́ fẹ́ sílé, ọkọ mi, àfẹ́sọ́nà mi, mi ò lè sùn sílé ẹ̀. A lè jọ hang out. We can stay together overnight. So what are we talking about?
Nísòro, mo ṣẹ̀ṣẹ̀ get Irish cream kan.
Really?
I swear to God, you're gonna like it.
Really?
Yeah. Over. Yeah, but I get it. Just relax. Eh?
This guy thinks he's really smart, right? Irish
Àsọtẹ́lẹ̀ rẹ̀ lóde o. Abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ o, ọ̀rọ̀ di yé pa. Igi dá.
Àdúró eléyìí.
Bẹ́ẹ̀ ni mà.
Fún mi.
Bẹ́ẹ̀ ni, kọ́kọ́ ni mo fi.
Ah! Adélùmọ́lá. Ibikíbi tó o bá wà, ẹlẹ́dàá mi súre fún ẹ o. Ò ní wọ́wọ́ tì o.
Mo bá àwọn ṣàmì ẹ̀.
Ah, ò ní ṣìrìn o.
Àmín, àmín, àmín.
Ò ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ o.
Àmín, àmín.
Ebi àárọ̀, ọ̀sán àti talẹ́ ìkankan ò ní pa ẹ́ nínú mẹ́tẹ̀ẹ̀ta.
Àmín, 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 àmín.
Adélùmọ́lá, ah, ọ̀rẹ́ bí ọmọ ìyá. Ah, owó ìpọ̀.
Ọmọ yín náà ni wọ́n. Tó bá ṣe fún ìta ló fẹ́ ṣe. Ọmọ yín náà ni wọ́n mà.
Ọlọ́run á bá mi dúpẹ́ o.
Àmín, àmín.
Ọlọ́run á bá mi.
Ooh, Lord, ojú mi ti là sẹ́. I can see. All I need is another chance, Lord. Tí n bá táyé wá, máa ṣe dá. Tí n bá táyé wá, máa rò ó dáadáa. Tí n bá táyé wá.
Báwo ni iṣẹ́ òní?
Yeah, a dúpẹ́ jàre.
Ẹ pẹ̀lẹ́. Ṣé wàhálà yẹn ò pọ̀ jù?
Yeah, kò sí o.
Ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ̀rọ àwọn gúúsùlù àwọn ọ̀nà yẹn mọ̀ pé gúúsùlù yẹn máa ń pọ̀, á ti sú yín nu mọ́tò. Àwọn ọmọ ọ̀tá òṣì yẹn.
Yeah.
Ẹ̀yin olówó báyìí tẹ́ ìfẹ́ra yín fún wàhálà, ẹ pẹ̀lẹ́.
Ó ṣé gan.
Ẹ ṣeun. Máa ń láìkí àwọn bàtà yín ṣá. Ẹlọ́mọdé fìmúra ṣe wá lè ṣe ṣàánú àwọn náà máa yé jẹ.
Wọ́n wà òkè.
Kò sáyé tá a lè jẹ lóríṣiríṣi. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣeun. Ẹ ra o.
Yeah.
Ẹ pẹ̀lẹ́.
Ó ṣé dẹ̀.
Ah, ọ̀gá, ẹ gara gan-an. Ìgara ńlá tí mo dẹ̀ ti rò pé àwọn ọmọ yẹn, àwọn ọmọ la posh, wọ́n ti dúró ìpàjọ wá ṣe fàájì. Wọ́n wà níbẹ̀ yẹn tó dúró dè yín pé bàbá o, wọ́n dá fàájì lẹ̀.
Ṣe mistake.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ gbà.
What, sir?
Yeah, you actually requested for 250,000 naira. Mo rí pé ó lè ní àwọn nǹkan kan that you didn't actually remember to mention. So you can actually make do with that. So that's 500,000 naira.
But sir, actually the budget is 230,000. But mo kàn approximate it because ìgbà tí mo délé mo realize pé I need to change costumes and choir, then some other things. So the 250,000 naira is actually okay, sir.
No, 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 no. Ṣé rí, iṣẹ́ Ọlọ́run ni and ó need láti tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ṣe rántí yẹn. Ṣé rí 500,000, it's just a token from me to the church.
Oh, thank you very much, Brother Agbaje. May God never cease elevating you. All your desires and aspirations shall be met. Gbogbo nǹkan tẹ́ bá ń fẹ́, Ọlọ́run máa máa ṣe fún yín lágbára Ọlọ́run. Ah, you know our church members máa dùn gan. Pastor, everybody, thank you.
Oh, no. Ṣé rí owó tí mo fún yín yìí? Mo fẹ́ kí ó wà láàárín èmi àti yín. Torí pé nígbà tí mo wà ní church tí mo wá rí bí choir ṣe rí ni mo wá fi bèrè lọ́wọ́ èèyàn kan, ìgbà tó wá sọ fún mi pé ẹ̀yin lẹ wà in charge choir ni mo ṣe pè pé okay, kẹ́ jẹ́ kí èmi àti yín ká ríra rí. Tí n bá fẹ́ kó jẹ́ nǹkan tí gbogbo church máa mọ̀, mi wá síbí. But torí mo fẹ́ kó wà láàárín èmi àti yín àti Ọlọ́run, òun ni mo ṣe invite wọn, sí jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀.
Well, Brother Agbaje, I so much appreciate your humility. I understand you. Àmọ́ báwọn kan wà tẹ́yìn pé tó bá ṣe oore wọn kì í láì kọ́ máa porúkọ wọn pa ẹ bá mi dúpẹ́. They don't like it. I understand you. But in this case, Pastor gbọ́dọ̀ gbọ́. I have to tell the deacon. Deaconess gbọ́dọ̀ gbọ́ and some other leaders of the church. Wọ́n gbọ́dọ̀ wà aware.
I understand. But tẹ bá ní kẹ́ ẹ sọ fún pastor, tẹ sọ fún deacon, tẹ sọ fún it's more like pé ẹ ti gbé microphone, ẹ ti announce gbogbo church ti mọ̀. So màá fẹ́ kẹ́ jẹ́ ká fi sílẹ̀ kó sì jẹ́ àárín èmi àti yín.
Okay. Màá try láti convince pastor. Màá jẹ́ kọ́ mọ̀ bí kọ́ máa make an announcement. Ẹ ṣé gan. Thank you very much.
Ẹ jẹ́ kí n sáré attend sí èèyàn kan náà tó tí mo invite.
Oh, all right, no, no problem, no problem.
Kẹ́ ní nice day.
And you, thank you very much, Brother Agbaje. God bless you. Ẹ ṣé gan.
Kẹ́ ní nice day.
And you too, sir. Thank you very much.
Yeah, ẹ má bínú pé mo dá yín dúró. Ṣé ti wá get gbogbo àwọn nǹkan tí mo ní kẹ́ get?
Bẹ́ẹ̀ni, kódà gan èmi àti Àfa Yakub A ti lọ wo ilẹ̀ yẹn ní àná, a dẹ̀ ní pé ibi tá a rí sí ibi tó dáa ni. Kódà gan, kò sí mọ́ṣáláṣí kankan ní agbègbè ibẹ̀. Tá a bá kọ́ mọ́ṣáláṣí síbẹ̀, àwọn èèyàn á máa wá lọ́tùn lósì láti wá sìn Ọlọ́run.
Kí wá ní budget yín?
Ah! Torí pé lára àwọn àáfàá wa ló fẹ́ ṣiṣẹ́ lórí ilẹ̀ yẹn, àáfàá Kọ̀yún, àwọn ló máa ṣe pecking àti foundation ibẹ̀. Bàtà ṣe estimate gbogbo kìíní, ó wọ 1.8 million.
Yeah, first thing tomorrow morning, màá ní kí account officer mi pé kó san ₦6 million sí account yìí.
Ah, Allah atekbir, Allahu Akbar! Ẹ ṣeun gan, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Àbá ẹ mú kan, bàbá ẹ ní ẹ mú kan, ẹ mú kan ní tẹ̀lé. Kò ní ṣòro fún yín, àmín. Kò ní ṣòro fún yín, àmín. Ohun ẹ̀pẹ́ yín ṣe nírọ̀rùn, kò ní ṣòro fún yín, àmín. Ah, mi ṣe ń lọ báyìí, ọ̀dọ̀ ìmáàmù ni mo lọ. Máa lọ sọ fún wọn pé ẹrú Ọlọ́run kan ó bùn wá lówó, ó tún bùn wá nílẹ̀. Máa lọ jíṣẹ́ fún ìmáàmù bẹ́ẹ̀.
No, ẹ má ṣe yẹn. Ṣẹ́rí tí mo ṣe yẹn, ẹ jẹ́ kó jẹ́ láàárín èmi àti yín àti Ọlọ́run Ọba.
Ah, kí ló dé?
Bí mo kàn ṣe fẹ́ nìyẹn. Tẹ́ bá ti ń sọ fún imam tẹ́ ti ń ó ti ń dípà ń polongo ara wa nìyẹn. Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀.
Irọ́, irọ́, ẹni tó bá rí bẹ́ẹ̀ ẹ à á ṣe báyìí. Àwa korúkọ yín sí pátákó fíṣẹ̀bílẹ̀ láì ní mọ́ṣáláṣí pé ẹrú Ọlọ́run kan òun ló ṣe báyìí fún wa, òun ló fún wa ló tàbí kọ́lé, òun ló fún wa ní gbogbo àgé mọ́ṣáláṣí o.
Mo ní kẹ́ má sọ fáfáà, kẹ́ má sọ fún imam, tẹ́ wá lẹ máa kọ́ sórí pátákó whatever. Ẹ mọ̀ pé ti announce ẹ nìyẹn, ẹ mọ̀ pé ọmọdé ara mi ni mí. Ẹ jẹ́ ká fi sílẹ̀ bí mo ṣe sọ yẹn láàárín èmi àti yín àtọ̀lọ́.
Ó dà bẹ́ẹ̀, Ọlọ́run ọba á bá mi san yín lẹ́san gidi. Wọlá ṣé Ibrahim nìyẹn sọ. Àwọn ẹ bá ń wáyé dáadáa lọ́nà àwọn àṣẹ fún ẹ ní ṣe gbogbo bí.
Yeah, hello? Okay, ó ti gba cash yẹn jáde àbí? Okay, sorry, tó bá drive straight down níbi aṣèrò yẹn. Yeah, ẹgbẹ́ ẹ̀gbẹ́ ló máa gbà yà. Yẹ wàá rí church àṣẹlẹ̀ wà mẹ́. So ẹgbẹ́ church wọn yẹn gangan, òun ni motherless babies home yẹn wà. Okay, ẹ kó béèrè mother. Ẹ tó bá ti rí wọn, wọ́n ṣàkàngbé fún èmi àti wọ́n ti sọ̀rọ̀. Tí wọ́n bá wà ń bẹ̀, pè mí. Àwọn náà tí mo bọ́ ṣe máa pín gbogbo àwọn owó yẹn. Okay. Ẹ tó bá ti débẹ̀, pè mí, màá bá wọn sọ̀rọ̀ fúnra mi. They just give her the money. I will talk to her when you get. Okay. Jọ̀wọ́, careful. All right, I'll pay you later. All right, bye.
Bàbá, ẹ ṣe wá ń ṣàánú, wọ́n gbẹ tó fún àwọn kan lówó láìpẹ́. Ẹ ṣe wá ń ṣàánú, Ọlọ́run máa ṣàánú yín náà. Wọ́n fẹ́ fún ilé ìtọ́jú àpò tẹ bá lè ṣe inú mi àdùn. Ẹ lọ ra àpò ráìsì ńlá kan, ẹ wá bá sí à kẹ tó sùn lálẹ́, ẹ máa ṣe àlùbáwò àlùbáwò.
Wọ́n ní wá dé kí kékeré ìsìn ni.
Fún mi.
Bẹ́ẹ̀ ni mà. Wọ́n dẹ̀ ní kí n tètè padà wá tó pé wọ́n ń dùn lára.
Wá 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 wá.
Mọ́mí, ó yẹ má ṣe ìyọnu mà.
Panu lọ, panu panu lọ, kó wá bá mi kí dáadáa. Ní mo ló ṣeun o. Á kí dáadáa o. Ọlọ́run á máa bá mi wà pẹ̀lú ọmọdé yìí.
Lẹ́gbà gàú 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 gàú. Ọ̀rọ̀ bọ̀ máa wú máa wú máa wú máa wú máa wú máa wú máa wú. Lẹ́gbà gàú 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 gàú. Ọ̀rọ̀ bọ̀ máa wú máa wú máa wú máa wú máa wú máa wú máa wú. You can do it anyhow, anyhow way you feel o. Wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní mo gbé kìlò. Kòkó wọlé kọ́sẹ́ tó know the deal sáré feel o. You can't keep my vibe, destiny mi lọ́fẹ̀ẹ́ kìlò.
Wọ́n tún wá lọ pé ní títí 'cause they know say I go pay that bill o. Getting money, money, me piling up to the ceiling.
Bàbá Sùwé ó yàgbẹ́.
Wọ́n ní ló gbẹ́ bá bí títa wí o. Yeah, that do you bad if you got it, bitch, you dey see. You go support your waist with your left hand and your right hand. Position yourself. Then you put the other one up like you realize man. Position yourself. Wave it round, round. Tó bá jẹ́ gbajúmọ̀. Tó bá jẹ́ gbajúmọ̀. Tó bá jẹ́ gbajúmọ̀. Lẹ́pà gàù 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 gàù. Ọ̀rọ̀ bọ̀ máa wú máa wú máa wú máa wú máa wú máa wú máa wú. Lẹ́pà gàù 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 gàù. Ọ̀rọ̀ bọ̀ máa wú máa wú máa wú máa wú máa wú máa wú máa wú. Àwọn tàgàrà wúdókè kòkó, mọ́mí ṣìkúrà tí mọ́mí kòkó. No dey nà gẹ̀rẹ̀, you know the koko. We dey bomb everywhere like Iboko. Shout out to my guys wey dey Isoko. Shout out to my guys wey dey for Togo. No dey nà gẹ̀rẹ̀, you know the koko. We dey bomb everywhere like Iboko.
Ṣọ́ra sáwọn ọmọ Ibo tó ń taṣọ Yaba. Ó ń gbé Lagos olóòmọ tó sọ síta bẹ́ńdà sẹ̀lẹ̀ sọ́ọ̀sì èrèsà.
Getting money, my money, me ah. Jẹ́ kí n jayé gbádùn orí mi ah. Anybody matter see me now. When you see me rocking up, you support your waist with your left hand and your right hand. Position yourself. Then you put the other one up like you realize man. Position yourself. Wave it round, round. Tó bá jẹ́ gbajúmọ̀. Tó bá jẹ́ gbajúmọ̀. Tó bá jẹ́ gbajúmọ̀. Lẹ́pà gàù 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 gàù. Ọ̀rọ̀ bọ̀ máa wú máa wú máa wú máa wú máa wú máa wú máa wú. Gàù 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 gàù. Ọ̀rọ̀ bọ̀ máa wú máa wú máa wú máa wú máa wú máa wú máa wú. Àwọn tàgàrà wúdókè kòkó, mọ́mí ṣìkúrà tí mọ́mí kòkó. No dey dán gẹ̀rẹ̀, you know the koko. We dey bomb everywhere like Iboko. Shout out to my guys wey dey Isoko. Shout out to my guys wey dey for Togo. No dey nà gẹ̀rẹ̀, you know the koko. We dey bomb everywhere like Iboko.
Ṣọ́ra sáwọn ọmọ Ibo tó ń taṣọ Yaba. Ó ń gbé Lagos olóòmọ tó sọ síta bẹ́ńdà sẹ̀lẹ̀.
Agbájé. Agbájé. Babes. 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 Wake up, please. Sister If you're gonna come, let me drop you off.
Òní ọ̀rẹ́ àgbàjì. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí fún àgbọ̀sùn? Wọ́n àti padà sọ sínú ilé tó náà wọ̀n ní sọ́sọ́. Wọ́n kò ní ṣe é. Mo fi kan sí.
Drop you. I'll be outside.
Okay, I'll just freshen up. Yeah.
Kùtùbẹ́ kùtùbẹ́ Jamiu Bulala. Kùtùbẹ́ kùtùbẹ́ Jamiu Bulala. Ṣéwù níyà sí mi ṣògo Jamiu Bulala. Àbí ṣé kí Ibrahim bọ̀ níyà sí Jamiu Bulala. Jésù Kírísítì mi ṣògo Jamiu Bulala. Àlórí Mẹ́rì mi ṣògo Jamiu Bulala. Ẹ̀mí mímọ́ mi ń ṣògo Jamiu Bulala. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mọ́, ṣé Ibrahim ní yàyí Jamiu Bulala. Kùtùbẹ́ kùtùbẹ́ Jamiu Bulala. Kùtùbẹ́ kùtùbẹ́ Jamiu Bulala. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Èyí tẹ́ ẹ̀kọ́ mi lé jíjẹ́ aláti mo fi mọ̀ ọ́ jẹ́. Ẹ̀kọ́ mi lé lẹ́wọ̀n yìí fi là fún mi. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Lẹ́yìn ìgbà tó ti ṣe gbogbo nǹkan tí mo ní kó o ṣe, a jẹ́ wípé ní ìsìn o ti dolówó, o ti dọlọ́lá, o sì ti dọlọ́rọ̀ rẹpẹtẹ. Agbájé dolówó, Agbájé dọlọ́lá, Agbájé dọlọ́rọ̀ rẹpẹtẹ o, Agbájé dolówó. Ọyájọ́ Agbájé dọlọ́rọ̀ rẹpẹtẹ, o ti dolówó, ọ̀dọ́lọ́lá.
Bàbá, kò tí ì sówó lọ́wọ́ mi.
Ọmọ ọdún mélòó ni ọ́?
24 ni sà.
24.
Bẹ́ẹ̀ ni sà.
Abẹ́rẹ́ ọmọdé olówó, ó ti dọmọdé olówó ní ìsìn. Táwọn àgbààgbà gbọ́dọ̀ mọ gbowó ńláńlá kiri ajé gbogbo fún ọ kí wọ́n mọ̀ fi gán ọ lọ́lá. Gbọ́kàn wá ni o.
Sà.
O gbọ́dọ̀ lọ rè kọ́lé ńlá kan àbí kó o ra lé ọ̀hún. Inú ilé yìí o ò gbọ́dọ̀ sunrun jọ̀kan ń bẹ̀.
Kí ni mo á kọ́lé fún?
Ọjọ́ fara rẹ balẹ̀ dáadáa. Kọ́ ọ jẹ́ kí inú rẹ bẹ̀rẹ̀ ọgbọ́n tí mo sọ. Kèéjì ìdánwò. Ìyá rẹ, ìyá tó bí ọlọ́mọ, ẹ gbọ́dọ̀ jíjọ mọ́ ọ sùn abẹ́ òrùlé kan náà títí ayérayé.
Ṣé inú ilé tí mo kọ́ yẹn?
Ànínú ilé tí ìyá rẹ ń gbé, èyí méjèèjì gbọ́dọ̀ jọ mọ́ ọ sùn síbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìyá tó bí ọlọ́mọ, ilé tó o bá kọ́, mọ́tò tó o bá rà kò gbúdọ̀ má dùn bẹ̀. Ìyá rẹ ò gbọ́dọ̀ sùn sínú ilé ọ̀hún, tàbí inú ìyá rẹ ò wá dùn títí yóò múra tán, yóò kó inú ọkọ̀, yóò lòun ròde. Kò gbọ́dọ̀ dánwò. Àwa gbọ́dọ̀ fi ọwọ́ ara rẹ fún ìyá rẹ lówó oúnjẹ, bẹ́ẹ̀ náà sì lè bí ọ gbọ́dọ̀ pa, ọ sì gbọ́dọ̀ mọ́ fún lówó oúnjẹ. Ẹgbọ́n o, inú rẹ ò wá gbọ́dọ̀ dùn títí débi tí ìyá rẹ yóò mọ̀ wá rí àpẹẹrẹ owó kankan lára rẹ, kò gbọ́dọ̀ rápẹẹrẹ owó lára rẹ. Ìjọkíjọ tó o bá ti wá lu gbogbo òfin yìí, wọ́n jẹ́ mi ọ̀tọ̀. Ṣé Ibrahim nìyá sì ń gbọ́? Jésù Kristi ń gbọ́? Holy Mary ń gbọ́? Ẹ̀mí mímọ́ ń gbọ́? Èmi kíní yìí mo wí bẹ́ẹ̀ fún ọ. Gbogbo ibikíbi tí wọ́n bá ti ń bẹ lára rẹ lẹ̀jẹ̀ ó sì mọ́ jáde.
Mo gbé.
Ṣùgbọ́n bọ́ ọba wá lórí ọ̀fẹ́ ẹ̀ láti lọ́dọ̀ mi ní àyè àtúnṣe ní.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mi ò ṣe mọ́. Mi ò ṣe mọ́, ẹ jọ̀ọ́. Mi ò ṣe mọ́.
Láìláì láìláì Muhammadu Rasulullah. Abẹ́rẹ́ Ọlọ́run wọ́ Jésù kìí sì wọ́. Èmi èkúrọ́ múyàn tó ti bọ́ yẹwẹ̀. Bá ọ bá wá kọ̀ tọ́ náà ṣe mọ́. Láti ìlú tá a wà yìí ló ti mọ ṣàgolo ká, èmi mo wí bẹ́ẹ̀ fún.
No! 7:48 a.m. Oyin! Delu! Oyin! Kásán. Ẹ jọ̀ọ́, bàbá wọn ńkọ́?
Bàbá o.
Bẹ́ẹ̀ tó ń gbé ní yàrá bẹ̀yẹn.
Mo mọ̀ wọ́n, bàbá wa ó ti lọ.
No, I mean bàbá tó wà ní first room bẹ́ẹ̀.
Ẹ bàbá ó ti rìnrìn àjò, ó ti kú.
Ẹ kú.
Lọ. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n. Kí ló ṣe yín? Ẹ ń ṣe menstruation ni? Menstruation symptoms lélẹ̀. Ọkùnrin.
Ẹ káàsán ma.
Ẹ káàsán sà.
Yes ma.
Kí lẹ fẹ́?
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní pad.
Pad? Ó wà, irú pad wo lẹ fẹ́?
Yeah, ẹ fún mi ní size yín.
Size mi?
Bẹ́ẹ̀ ni, irú èyí tẹ́yin máa ń lò.
Mi rò pé wà ókè o. Ṣé kò sí nǹkan kan lára yín? Ẹ nǹkan ṣe yín o. Ẹ wà ókè o. Ẹ sì dúró ni. Tí bá pariwo lẹ́yìn lórí ìsìn, àwọn èèyàn tó wà ní street wọn máa mọ nǹkan tó ṣẹlẹ̀ sí yín. Wọ́n ṣépè fún yín ni. Ah! Mo ti mọ irú yín. Bá pariwo lẹ́yìn lórí olè oníranù. Mo wá pad. Tí wọ́n tẹ̀ ṣe sọ, jọ ṣe pad wa irú yín, irú size yín.
Ṣé o wá rí nísìn wípé ọ̀run àpáàdì òun ló yẹ fún ọ? Ṣùgbọ́n a ó fún ọ ní orí ọ̀fẹ́, nítorí pé nígbà tó wà nílé ayé tó tilẹ̀ ṣe ohun tí kò tọ́, o ṣe àánú lọ́pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Àánú rẹ ó wá àánú Ọlọ́run rẹ̀. Àánú kẹ̀dẹ̀ nìyí, ó ń ṣògo lórí ìdájọ́. Ṣùgbọ́n a fún ọ ní orí ọ̀fẹ́ ní wákàtí yìí nítorí pé kíni ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí Ọlọ́run.
Ikú ìpẹta lójú rọ aláyé lórí ọláyé gbé àwọn ọmọràn ló ní ọpẹ́ lórí èrùgbẹ́lẹ̀ pẹ̀lẹ́ Agbájé, mo mọ̀ dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ọlọ́ta lé adó ẹ̀rìn mi lóde ọ̀wọ̀ pápá lóde àsán panumọ́ àlòfọ̀n níyànjẹ ògún ló ń lẹ́rẹ́ Ọ̀rúnmìlà lójú ìfẹ́. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, wo, mo ń bọ̀, jẹ́ ń lọ rè mú kinní kan wá, mo fẹ́ tọ́ sí lẹ́nu. Jẹ́ ń lọ rè mú kinní kan wá, dákun, mo ń bọ̀, kí n tọ́ sí lẹ́nu, mo ń bọ̀.
She's safe. You're safe.
Dàdúrà mi ládé o, Olúwa, dàdúrà mi ládé o. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì, Jésù, dàdúrà mi ládé o.
Mami, Ìyá Gbájé. Mami.
Agbájé. Agbájé. Ah! Ẹ̀mí mímọ́ o, Olúwa ṣe, orí gbàṣẹ, àánú yìí dúró. Torí pé ṣe
Tó mò ń ké tán-tán. Àtìláwídé, hey. Lord of mercy. Ẹ̀rí ọkàn dé, hey. Àsọtẹ́lẹ̀ rẹ̀ lóde o. Abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ o, ọ̀rọ̀ di yé pa. Igi dá okùn ojú so tí máa ta ẹwà máa ṣe dá. Tí máa ta ẹwà máa rò ó dáadáa. Tí máa ta ẹwà máa ṣe dá. Tí máa ta ẹwà máa rò ó dáadáa. Orí inú ló má bà tòde jẹ́. Mo wí tó mò ń ké tán-tán.